Oṣù keje ọdọọdún jẹ́ oṣù tó lápẹẹrẹ fún ọba, àwọn ọmọ ìlú àti àwọn olùgbé agbègbè Oǹdó ní ìjọba ìbílẹ̀ ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Oǹdó. Ọdún ọba ti ọdún yìí, ọdún tó máa ń wáyé ní gbogbo oṣù keje, wáyé ní ìlú Oǹdó pẹ̀lú ìlù àti ijó gẹ́gẹ́ bí gbogbo ọmọ Oǹdó nílé àti lẹ́yìn odi ṣe péjú pésẹ̀ láti ṣe ayẹyẹ náà pẹ̀lú Òṣemàwé ti ìlú Oǹdó, ìyẹn Ọba Dr. Victor Adésínbọ̀ Kíládéjọ Jílò Kẹta. Akọ̀ròyìn wa Ayọ̀mípọ̀sí Àchùgù mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá.
Ọ̀sẹ̀ tó kọjá jẹ́ ọ̀sẹ̀ tó kún fún oríṣiríṣi àwọn ayẹyẹ gẹ́gẹ́ bí Òṣemàwé ìlú Oǹdó, Ọba Dr. Victor Adésínbọ̀ Kíládéjọ Jílò Kẹta, àwọn ìjòyè àti àwọn ará ìlú ṣe ń ṣe ayẹyẹ ọdún ọba ti ọdún yìí. Ayẹyẹ ọdọọdún náà èyí tó wọ́n ti ń ṣe láti nǹkan bíi 500 ọdún sẹ́yìn ni wọ́n máa ń ṣe láti sààmì àyájọ́ ọdún tuntun ní ìlànà ìbílẹ̀ nínú kàlẹ́ńdà ìlú Oǹdó.
Bẹ̀rẹ̀ ọdún ọba náà látìgbà tán ti dá ilé ayé Oǹdó sílẹ̀ náà ti ń ṣe é. Ó máa jẹ́ kí àwọn aráàlú kan wá, ẹlòmíì ò rọ́ba rí torí ọba òun déédéé rìn níta, wá wá, wọ́n rí ọba, wọ́n á gbàdúrà, ọba á gbàdúrà fún wọn, wọ́n á jáde sí gbòòrò, wọ́n á jókòó, gbogbo àwọn aráàlú á wá wòran, wọ́n á wá wò wọ́n. Àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó, gbogbo wọn wá wálé, wọ́n á wá fún ọdún ọba. À á gbàdúrà fún wọn, à gbàdúrà fún àwọn ìjòyè, à dẹ̀ gbàdúrà fún kábíyèsí wa.
Bá kínní yìí láyé ni tó ń ṣe ọdún ọba, ọdún ọba. Ńgbà tá a wà ní kékeré gan, máa hang around bí báyìí, máa wo ọdún ọba ni. So ẹnikẹ́ni ibi tí ẹ bá wà, ọmọ Oǹdó, ẹ máa bọ̀ nílé every July, ẹ wá bọ́ba ṣọdún, ẹ wá bàlú ṣọdún, gbogbo wa là ń ṣọdún. A kàn ń pè é ní ọdún ọba ni, ìsọdún bá mi, ọdún bá mi láyọ̀. A kàn ní ọdún ọba, ọdún ọba, gbogbo wa ló bá láàyè, gbogbo wa ọdún ayọ̀ ló máa máa bá gbogbo wa.
Ọdún ọba ti ọdún yìí náà kò yàtọ̀ sí tàtẹ̀yìnwá gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe darapọ̀ mọ́ Òṣemàwé ti ìlú Oǹdó, Ọba Dr. Victor Adésínbọ̀ Kíládéjọ Jílò Kẹta láti ṣe ayẹyẹ náà pẹ̀lú ijó àti ayọ̀. Ẹ̀wẹ̀, níbi ayẹyẹ náà, onírúurú àwọn olóyè àti àwọn baálẹ̀ ni wọ́n mú ẹ̀bùn wá fún Òṣemàwé ìlú Oǹdó láti fi ṣàjọyọ̀ pẹ̀lú ọba àti láti fi jẹ́jẹ̀ẹ́ tuntun fún Òṣemàwé. Ayẹyẹ náà tó wáyé fún odidi ọjọ́ mẹ́sàn-án bẹ̀rẹ̀ pẹ̀lú Ùdíjọ́, ayẹyẹ láti mú ọjọ́ tí ọdún ọba náà yóò bẹ̀rẹ̀. Lẹ́yìn náà ni ayẹyẹ Ìwàásù yóò tẹ̀lé, níbi tí àwọn olóyè ọ̀tún yóò ti jíjó nígboro Oǹdó, pàápàá jùlọ ní àwọn agbègbè tó súnmọ́ ààfin ọba.
Ó ṣe òràsú là ń pè, àwa nìkan là ń ṣe gbogbo olóyè tó wà lóńdó, àwa nìkan ni. So ọdọọdún la dẹ̀ ń ṣe, àfi ń ṣẹ̀yẹ fún kábíyèsí. Àwa náà ti tún a dẹ̀ tún ṣe tó látàárọ̀ láti bẹ̀rẹ̀. Aago àwọn kan ti lọ bí aago 5 láti lọ ṣe ètùtù tó yẹ kán ṣe. A ti wà nílé oyè, a jẹ a mu ká tó lọ lé lọ múra fún òràsú. Ọdọọdún là ń ṣe, Ọlọ́run ọba ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́.
Ayẹyẹ tó kádìí ètò náà ni Ọba ń kí ọmọ ẹ̀, èyí tó túmọ̀ sí pé ọba ń kí ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Ayẹyẹ náà ló wáyé lánàá ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù keje ọdún 2023. Gẹ́gẹ́ bí àwọn ọ̀tọ̀kùn ìlú ṣe ń ṣe àpèjúwe ayẹyẹ náà gẹ́gẹ́ bí ọ̀nà àtijúbà fún ọba.
Kiri wọn ṣáṣàṣá nígbà gbogbo nígboro. So ọdún ọba yìí jẹ́ àkókò tó yẹ pé odidi ọ̀sẹ̀ kan gbáko ní kábíyèsí máa lọ sí oríṣiríṣi ibùdó nílùú Ondo láti ṣàdúrà fún àwọn ènìyàn, láti ṣàdúrà fún ìlú, fún ìtẹ̀síwájú, láti fi ohun tí ò dáa láti fi wọ́n ré, láti gbàdúrà fún àwọn ọmọ Ondo tó wà nílé àti ní ẹ̀yìn odi fún ìlọsíwájú àti fún ìgbéga. Lákòókò yẹn, àwọn èèyàn á rí kábíyèsí, wọ́n á máa yọ̀, wọ́n á máa ké, "Hey, àbá iye o," that is, come and see kábíyèsí. So àwọn èèyàn á máa wá, wọ́n á máa kí kábíyèsí, kábíyèsí á kí wọn, wọ́n á ṣàdúrà fún wọn, wọ́n á lọ síbi àwọn ibi ìṣẹ̀ǹbáyé, wọ́n á ṣàdúrà níbẹ̀. Àwọn olóyè wọn á wá, wọ́n á kí wọn, wọ́n á ṣàdúrà fún wọn. Àwọn ìyàwó wọn, àwọn ọmọ wọn, àwọn ọmọ tó ń bí láti inú wọn wá, wọ́n á ṣàdúrà fún wọn, wọ́n á mú ẹ̀bùn wá, àwọn èèyàn á mú ẹ̀bùn wá. Àwa ọmọ wọn náà tá jẹ́ ọmọ Ondo, à ń ṣe ọmọ tó wá láti inú wọn, ṣùgbọ́n gbogbo wa pátá ní ìlú yìí tó jẹ́ ọmọ ìlú yìí ní ọmọ ọba. Òun la ṣe ń pè ní ọdún bá mi, àti mo rí oore ọ̀fẹ́ láti rí ọdún tuntun. Ó ṣe pàtàkì.
Ẹ̀wẹ̀, nílé tó jẹ́ ààfin àwọn baba ńlá wọn, àwọn olóyè gíga, àwọn adarí ìlú àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ṣe àdúrà fún Òṣemàwé ìlú Ondo àti fún ìlú Ondo lápapọ̀.
Kàn ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ láyé ni pẹ̀lú inú dídùn, kò gbọ́dọ̀ sí ìbàjẹ́ ọkàn ńbẹ̀. Kàn máa ṣe lọ títí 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 tí lágbára Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Á jẹ́ kó ọlọ́ra ẹ̀mí ẹ̀ kó lè ṣe púpọ̀ púpọ̀ ní ọdún láyé ní àlàáfíà àti ní ìrọ̀rùn.
Ní gbàdúrà fún kábíyèsí pé kọ́lọ́run kó jẹ́ kí ẹ̀mí kábíyèsí ó gùn, kọ́lọ́run kó jẹ́ kó gùn lẹ́mìí, kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lágbára náà ẹ̀ àgbé kábíyèsí wa wọ́n bá tọ́ o, á jẹ gbó, á jẹ tọ́, á fọwọ́ pa ewu, á fèrègì jobì, àjálẹ̀ á pẹ́nùdé.
Bàì kábíyèsí lẹ́ o lúà mi òṣọkọ Èkìtì ṣọkọ Àkókó òná sàn o. Ẹ àbúrò ẹ àṣẹlẹ̀ sí ẹ o, bàbá ìyé ẹ àṣẹlẹ̀ ọmọ ẹ àṣẹlẹ̀ olórí wa o. Ẹ o ẹyẹ akake ńlì ẹ ń ẹ akadúnlì ẹ dáadáa o. Dédé Oǹdó ùbá Oǹdó àtù ẹsẹ̀ o. Wà gbó wa tọ́ o, bàbá ìyé wà gbó wa tọ́. Èsùn àṣẹ o nábùrú èsùn àṣìwò ní dédé o dédé àwa yóò dé rẹ̀ yẹn a ò pójì èsùn àṣẹ wa o tọmọtọmọ. Àwọn lóye ẹ̀rà ẹ̀sùn àṣẹ wọn, àwọn lóye òlúbẹ̀ dédé nọkùn ẹ̀ ẹ̀sùn àṣẹ wọn nóbìnrin dédé ẹ̀sùn àṣẹ wọn o. Ẹ̀ Oǹdó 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 sàn án kadé yín píìsì o. Ẹ̀ ẹ̀ àgbóná máa ẹ̀ wà báyìí wà gbó wa tọ́ ò náà yẹ yìí.
A gbàdúrà fún Òṣemàwé àti gbogbo àwa ọmọ Ondo, Òṣemàwé, ìyàwó wọn, ẹbí wọn àti gbogbo àwa ọmọ Ondo, àwọn olóyè, àwọn tó wà nílé àtàwọn tó wà lẹ́yìn odi pé ojú wa á máa rọ́dún o. Pélé yìí ò ní ṣe àṣemọ́, pàápàá jùlọ ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi àti Amẹ́ríkà ló ti wá, ó wá pé òun fẹ́ wá ṣe ọdún ọba, pé irú wọn àtàwọn èèyàn bíi tiwọn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fún gbogbo wa ní àlàáfíà, kójú wa máa rọ́dún, kán kó èrè oko délé, kí ìlú Ondo kó lè máa dàgbà sí nínú ìṣerere.
Ẹ̀mí wọn máa gùn, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrù pẹ̀rẹ̀ pẹ́ lọ́rùn. Wọ́n máa pẹ́, wọn ò ní fi àìsàn ló gbà. Wọ́n máa gbó, wọ́n máa tọ́, àìsàn ò ní ṣe wọ́n, ẹ̀mí wọn máa gùn, wọ́n máa pẹ́ fún wa. Ní àsìkò tó wà ń bẹ̀, ó máa rọ ìlú ilé ọ̀run.
Bákan náà, gẹ́gẹ́ bí ayẹyẹ ṣe ń lọ, aya Òṣemàwé, ìyẹn Olórí Ọláyínká Kíládéjọ náà sọ nípa ọdún ọba lápapọ̀.
Ọdún ọba jẹ́ ọdún kan pàtàkì ní ìlú Ondo, èyí tí ọba máa ń ṣe fún ìlú, máa ń ṣe fún àwọn ọmọ tirẹ̀. Eléyìí jẹ́ ọdún tó yẹ pé ó máa jáde lẹ́ẹ̀kan lọ́dún tí gbogbo ìlú á bá wọn ṣe àjọyọ̀ pé wọ́n tún kárí ọdún, pé ọdún tún bá wọn láyọ̀. Ó jẹ́ ọdún kan tó yẹ pé àwọn ọmọ tí a ti bí tí wọn ò mọ̀, àwọn ọmọ wọn láyé àtijọ́, tí ọmọ ò bá pé ọdún kan kò lè wá sí ọ̀dọ̀ ọba. So it's a symbol, and even looking at me too, pé ẹ rí mi bí mo ṣe tọ́jú, bí mo ṣe tọ́mú láyé àtijọ́, aya ọba wọn ń wọ aṣọ bá a ṣe máa ń dress ní ńgbà yẹn, kò sí nǹkan tó à ń pè ní cosmetics.
Àwọn bá ṣe ń ṣe ọ̀ṣọ́, ọ̀ṣọ́ là ń pè. Ẹ wo bàtà tí mo wọ̀ níìsín, ẹ wò ó pé mo ṣe oríṣi, mo ṣe design bàtà mi, mo dẹ̀ kun ojú. Ṣùgbọ́n ní ìsìn àwọn èèyàn máa ń fi oríṣiríṣi makeup wọ́n á fi sójú. Ṣùgbọ́n láyé ìgbà yẹn kò sí nǹkan tí à ń pè ní makeup. Makeup tèmi nìyí láti wu ọba, láti wu ìlú, àti pé ọba ó tún rí gbogbo àwọn ọmọ ẹ̀ nílé lóko. Eléyìí tó wà nílùú òyìnbó á wá sílé. He celebrates all the children. Àdúrà mi ni pé kábíyèsí wa Ọba Victor Adésùnbọ̀ Kíládéjọ á pẹ́ o, á pẹ́ lórí ìtẹ́ bàbá ẹ̀, á pẹ́ nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn. Ìlú ò ní kọhùn sí lẹ́nu o, ọkàn ẹ̀ máa balẹ̀, ìlú á túbọ̀ máa ní ìlọsíwájú ní àsìkò tiẹ̀. Ìlú ò ní, wọn ò ní tú lẹ́yìn ẹ o. Gbogbo nǹkan, eku á máa ké bí eku, ẹyẹ á dẹ̀ máa ké bí ẹyẹ. Gbogbo nǹkan á máa lọ déédéé bó ṣe yẹ kó máa rí. Gbogbo wa pátápátá lápapọ̀, mo gbàdúrà, mo súre fún Oǹdó lónìí. Bá ṣe ń rí nǹkan rere rere látijọ́ tá a ti gorí oyè, nǹkan rere náà kò ní dínkù. Oní eku ẹ àwọn àgbẹ̀ wọ́n á máa kó iṣu wá sílé. Àwọn ìyá lọ́jà wọ́n á máa ta àtàjèrè. Àwọn awakọ̀ wọn ò ní fìgbẹ́ ṣọ̀nà. Gbogbo wa pátá a tún máa ṣe ọdún yìí báyìí, a tún rí ọdún míì láyọ̀ àti àlàáfíà. Jésù Olúwa wa.
Ọdún Ọba èyí tó máa ń wáyé ní gbogbo oṣù keje ṣàfihàn pé gbogbo àwọn èèyàn òde Oǹdó jupájusẹ̀ lẹ̀ fún Òṣemàwé àti àwọn ìwàrẹ̀fà rẹ̀. Ọdún ọba náà máa ń wáyé fún ọjọ́ 7. Ọjọ́ 9 kí ayẹyẹ náà tó bẹ̀rẹ̀ ni wọ́n máa ń kéde ọjọ́ ayẹyẹ náà. Wọ́n máa ń lu ìlù Ẹ̀tùtù ní iwájú ààfin. Gẹ́gẹ́ bí ìlù ọba náà bá ṣe ń dún, bẹ́ẹ̀ ni àwọn olóyè náà máa ń jókòó gẹ́gẹ́ bí ipò wọn bá ṣe tẹ̀lé ara wọn. Ayọ̀mípọ̀sí Àjúgò ló ń jábọ̀ ìròyìn.